A máa jáwé olúborí ní Adamawa, Kebbi àtàwọn ìpínlẹ̀ yòókù láìpẹ́, ẹgbẹ́ PDP ló sọ bẹ́ẹ̀. Pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Adamawa àti Kebbi nípa bí àjọ elétò ìdìbò INEC ṣe ti sọ pé kí wọ́n dáwọ́ kíka èsì ìdìbò àwọn ìpínlẹ̀ méjèèjì ọ̀hún dúró, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ti sọ pé ohun tó dájú ṣáká ni pé àwọn ọmọ ẹgbẹ́ àwọn láwọn ìpínlẹ̀ méjèèjì ọ̀hún ni yóò jáwé olúborí lópin ohun gbogbo. Alūkkóró fẹ́gbẹ́ òṣèlú PDP, Ọ̀gbẹ́ni Débọ̀ Ológunàgbà ló sọ̀rọ̀ ọ̀hún níbi tó ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Ó sọ pé ó dá ẹgbẹ́ PDP lójú dáadáa pé àwọn ọmọ ẹgbẹ́ àwọn ni yóò jáwé olúborí láwọn ìpínlẹ̀ bíi Adamawa, Kebbi, Ògùn àtàwọn ìpínlẹ̀ gbogbo tí wọ́n ti pẹjọ́ kòtẹ́milọ́rùn lórí èsì ìdìbò tí àjọ INEC gbé síta láìpẹ́ yìí. Bákan náà ni ẹgbẹ́ PDP tún kí àwọn gómìnà ẹgbẹ́ náà gbogbo tí wọ́n gba ipò wọn padà lẹ́yìn èsì ìdìbò tó wáyé láìpẹ́ yìí. Àwọn bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Bauchi, Alhaji Bala Muhammad. Ológunàgbà ní lára àpẹẹrẹ pé ẹgbẹ́ PDP jẹ́ ẹgbẹ́ tó jẹ́ ìtẹ́wọ́gbà dáadáa lọ́dọ̀ àwọn aráàlú ló fà á táwọn gómìnà ọ̀hún ṣe tún láǹfààní láti wọlé sípò wọn báyìí, àti pé àwọn gómìnà ọ̀hún pàápàá ṣiṣẹ́ dáadáa ní sáà àkọ́kọ́ tí wọ́n wọlé ló mú káwọn aráàlú tún dìbò fún wọn lẹ́ẹ̀kan sí i. Ọ̀gbẹ́ni Ológunàgbà tó ń gbẹnu ẹgbẹ́ sọ̀rọ̀ sọ pé ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ náà tún kí àwọn gómìnà kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé báyìí, àwọn bíi gómìnà ìpínlẹ̀ Delta, gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, gómìnà ìpínlẹ̀ Plateau, gómìnà ìpínlẹ̀ Rivers, ti ìpínlẹ̀ Zamfara, Enugu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ológunàgbà ní kì í ṣe ọ̀rọ̀ àsọdùn rárá pé ẹgbẹ́ PDP jẹ́ ẹgbẹ́ pàtàkì kan tó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ àwọn aráàlú. Ìdí sì nìyí tó fi rọrùn dáadáa fáwọn ọmọ ẹgbẹ́ náà láti ṣe dáadáa nínú ìbò gómìnà tó wáyé láìpẹ́ yìí. Ohun tó dájú dáadáa ni pé gómìnà ìpínlẹ̀ Adamawa, Alhaji Fintiri, ni yóò borí lópin ohun gbogbo. Kò sóhun tó lè ṣẹlẹ̀ níwọ̀n ìgbà tó jẹ́ pé òun pàápàá ló ń borí lọ́wọ́ kó tó di pé wọ́n da ètò ìbò kíkà náà rú. Ẹgbẹ́ PDP ni yóò wọlé nípínlẹ̀ Adamawa. Bákan náà ló tún jẹ́ pé ẹgbẹ́ náà ni yóò borí nípínlẹ̀ Kebbi. Ọmọ ẹgbẹ́ tá a fà kalẹ̀ lórúkọ dáadáa láàrin ìlú, àwọn aráàlú pàápàá nífẹ̀ẹ́ rẹ̀ gidi gan. Kò sóhun tí wọ́n máa ṣe, ẹgbẹ́ wa ni yóò borí láwọn ìpínlẹ̀ méjèèjì yìí. Ó sì tún dá mi lójú pé lẹ́yìn tí wọ́n bá fi máa dájọ́ tó wà nílé ẹjọ́ gbogbo, ọ̀pọ̀ ìpínlẹ̀ ní ẹgbẹ́ PDP máa tún gbà padà. Gbogbo ohun tó bá gbà pátá la máa fún un láti rí i pé INEC kò ṣèrú fún wa. Ó dá wa lójú bí àdá pé àwọn ọmọ ẹgbẹ́ wa ni yóò borí láwọn ìpínlẹ̀ tá a dárúkọ wọn yẹn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.